At last, wọ́n padà sẹ́ àwọn Fúlàní o. Ní at last, wọ́n padà deny wọn pé àwọn ò mọ̀ wọ́n rí, àtàwọn ọmọdé wọn àti àgbààgbà wọn. Tó akínyìn onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, bóyá lẹ mọ̀ pé mo láyọ̀ láti sọ fún yín wípé wọ́n ti padà yẹ̀yẹ́ àwọn Fúlàní. Nígbẹ̀yìn gbẹ́yìn, wọ́n ti padà gbaṣọ lára wọn, wọ́n ti jẹ́ kó yé wọn pé àwọn ò ṣara wọn, wọn ò kì í ṣara àwọn náà. Àwọn wo ló sọ bẹ́ẹ̀? Ǹjẹ́ ẹ mọ̀ wípé nísìnyí ojú àwọn Haúsá, ojú wọn ti là? Kódà kò sọ Haúsá nìkan o, àwọn Middle Belt gan wọ́n ti sẹ́ wọn, wọ́n ní àwọn ò mọ àwọn Fúlàní. Wọ́n ní àwọn ṣetán láti kojú àwọn Fúlàní nítorí wọn ò ṣara wọn. Ẹ wọ́n pa bàbá rí bẹ́ẹ̀. Wọ́n ní kí Yorùbá gba àwọn. Ẹ jọ, ṣé Yorùbá gan tí ì gbára wọn gan? Ẹ wo, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé yín débẹ̀ náà. Ọ̀kan lára àwọn ọmọ Haúsá yìí ló jáde ló sọ̀rọ̀. Ó ní ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín, Haúsá kọ́ ló ń darí ilẹ̀ Haúsá mọ́ o, àwọn Fúlàní ló ń darí ẹ̀. Àwọn Haúsá tẹ̀ tí wá bínú tán pátápátá báyìí. Tẹ́ gbogbo ọmọ ìyá mi ni, ọmọ ìyá mi ni nínú ẹ̀sìn yẹn, àṣé kò délé Haúsá. Àwọn Haúsá làwọn ò mọ̀ wọ́n rárá rárá rárá, pé kò wọ́n ń ṣe ọmọ ìyá àwọn. Kódà àwọn Middle Belt náà, wọ́n deny wọn totally ni. Wọ́n ní bo pé àwọn ò mọ àwọn Fúlàní yìí rí. Ṣùgbọ́n tó wá kan mí lóminú jù ni pé àwa Yorùbá gan-an la ṣẹ̀ṣẹ̀ wá embrace wọn. Àwa Yorùbá la wá fà wọ́n mọ́ra, là ń sọ pé ọmọ ìyá mi nínú ẹ̀sìn ni. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Yorùbá, àwa gan la ń pariwo pé ọmọ ìyá wa nínú ẹ̀sìn. Síbẹ̀ àwọn tá a pè lọ́mọ ìyá nínú ẹ̀sìn, bẹ́ẹ̀ ni wọ́n ń pa wá. Débi débi wípé Yorùbá ti gba nǹkan tí àwọn Haúsá ń kọ́ o. Nǹkan táwọn Middle Belt tán yarí pa àwọn ò fẹ́. Ọmọ Yorùbá àti gbà mọ́ra o, àti gbà lálejò. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn Yorùbá ní láti máa sọ fún àwọn Fúlàní allegedly wípé tí àwọn Haúsá bá deny wọn tó kọ̀ wọ́n, bẹ́ẹ̀ tí Middle Belt náà kọ̀ wọ́n, wọ́n ní kán má worry, kán máa bọ̀ nílẹ̀ Yorùbá, wípé ọmọ ìyá àwọn ni wọ́n, pé àwọn jọ wà ní ọmọ ìyá wọn ni wọ́n nínú ẹ̀sìn. Ṣe rí i pé fúnra wa náà la tún fọwọ́ ara wa pé ogun wa, là ń fọwọ́ ara wa pé wàhálà. Now everybody ti ń deny àwọn Fúlàní, tó fi dórí àwọn Yíbò, wọ́n ní àwọn ò bá Fúlàní ṣe. But àwa Yorùbá ìṣáá ni. Àwa Yorùbá ló ń fi akatakítí ẹ̀sìn ló fi ń rújẹ tí wọ́n dẹ̀ ń wọlé tọ̀ wá. Bó ṣe máa ń rí nìyẹn. Ṣé rí, Yorùbá sọ pé òkú rorò kì í ṣọ́lé méjì. Tó o bá ti rorò jù, tó o ti ya ìkà, tó o ti ya ọ̀dájú, kò sẹ́ni tó máa fẹ́ associate ara ẹ̀ mọ́ ọ. Àwọn Fúlàní nígbà tó ti joyè ọ̀dájú, ẹ̀rí báyìí, gbogbo àwọn ẹ̀yà tó kù ti ń sá fún wọn. Débi débi pé àṣírí ti wá tú, àwọn Haúsá gan ti wá ń yarí. Àwọn Haúsá ti pé wọ́n ń rí mú tẹ́lẹ̀tẹ́lẹ̀ bíi nànàmù rèé, nísìnyí wọ́n ti bínú. Wọ́n ń jẹ́ kó yé wa sí pé Haúsá kọ́ ló ń darí ilẹ̀ Haúsá o. Bí Yorùbá ṣe wà, tí West ṣe East ṣe wà, wọ́n ní kò ń ṣe àwọn Haúsá lónìí náà tí ó pé Fúlàní ló ti gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́. Nígbà tó jẹ́ pé ọ̀dájú ènìyàn òun ni àwọn náà. Ìgbà tó jẹ́ pé ìwà ọ̀dájú òun làwọn náà máa ń wù. Gbogbo èèyàn ti wá di tó ń sá fún àwọn Fúlàní báyìí àti àwọn àgbààgbà wọn. Ẹ wo, ẹ jẹ́ kí n tún gbé yín débẹ̀ nù. Ǹjẹ́ ẹ mọ̀ wípé gbogbo bí ìjọba ṣe ń pariwo pé Fúlàní ò gbọ́dọ̀ dẹran láàárín ìlú mọ́, àṣé wọ́n sọ fún ìjọba pé tàpó ara wọn ló sọ. Nítorí ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn Fúlàní wọ́n tún da ẹran? Fúlàní ń da ẹran, kò wá ṣe pé da ẹran nìkan, ó da ẹran pẹ̀lú irinṣẹ́ lọ́wọ́.
Kí Fúlàní máa da ẹran gba àárín títì, èrò tẹ́sẹ̀ ń gbà, tí mọ́tò ń gbà lójú méjèèjì, and síbẹ̀ ó tún dẹran pẹ̀lú odidi ìbọn lọ́wọ́. Wọ́n ń jẹ́ kí àwọn aráabí yìí, wọ́n fún wọn ní ammunition, wọ́n wà fully armed láti lè kojú àwọn tó bá dí wọn lọ́nà lórí ẹran. Ṣùgbọ́n wọn ò fi àyè gba àwọn ará ìlú láti lè kojú àwọn Fúlàní tó bá ń pa wọ́n. Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ rí ara tá a sọ rèé o? Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, dágà, ọ̀bẹ ló mú dání, ṣùgbọ́n nísìnyí wọn ò mú àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn dání mọ́ o. Ìbọn AK ni wọ́n ń gbé sọ́wọ́ ńsìn tí wọ́n fi ń da ẹran. Tí wọ́n bá tún wá dẹran, wọ́n á tún hùwà kò sẹ́ni máa mú mi. Yálà lóko ni o tàbí lọ́nà ni o, tí àwọn èèyàn bá ń gbìyànjú àti sọ pé, "À, kí ló dé tẹ́ fi da ẹran gbá bíbà?" Wọ́n máa gbébọn fún ni. Àbí nítorí ń tẹ̀ láti jẹ́ kó yé wa nìyẹn. Wọ́n jẹ́ kó yé àwọn ará ìlú pé àwọn ti lẹ́ni ní mo sọ. Ìgbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn senator wọn, olówó wọn yìí náà, wọ́n ti kẹ́ran sábẹ́ wọn kó máa bá wọn dà. So ara wo náà lè dá. Ẹ̀yin náà gbọ́, Fúlàní mélòó lẹ́yìn tó sun cell? Ṣé ẹ ti rí báyìí o? Ẹ wò ó nísìnyí, àwọn Middle Belt gan sìn, wọ́n ti yarí fún Fúlàní. Bẹ́ẹ̀ àwọn Haúsá ti yarí, wọ́n ti jẹ́ pé wá pé Haúsá tá à ń pariwo yìí o, àwọn kọ́ làwọn ń darí ẹ̀, àwọn Fúlàní ló ń darí ẹ̀. Náà wọ́n ti wá pè fún ìrànlọ́wọ́ gbogbo àwọn ẹ̀yà tó kù, yálà North, yálà East ni o, yálà West ni o, yálà Middle Belt ni o, gbogbo àwọn ẹ̀yà tó kù, ìyẹn Niger militant, àwọn Niger Delta, wọ́n ní gbogbo yẹn wá ràn àwọn lọ́wọ́ o, pé àwọn fẹ́ gba ilẹ̀ wọn padà lọ́wọ́ Fúlàní, nítorí Fúlàní kọ́ ni ó nílẹ̀, pé àwọn làwọn nílẹ̀, ṣùgbọ́n wọ́n ti gbà á mọ́ àwọn lọ́wọ́. Bẹ́ẹ̀ àwọn Middle Belt dẹ̀ jẹ́ kó yé wa pé wọ́n ní tí Fúlàní bá wá, àwọn nǹkan tó bá ṣẹlẹ̀, àwọn lè fi ẹ̀yìn Fúlàní ti àgbá, àwọn á kojú àwọn Fúlàní bó ṣe fẹ́ làwọn ṣe máa mú fún wọn. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn wá sọ jàre. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní ṣe rí àwọn ìka wọ̀nyí, ọ̀dájú ni wọ́n, kò jẹ́ kó máa gbé láàárín ẹ̀yìn àwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ pé àìsàn ẹran mẹ́ran o, kí kan kọ̀ọ̀kan pa. Ṣùgbọ́n ẹ jẹ́ á sọ Yorùbá tó tí ó kan tó túmọ̀ sí pé mo fẹ́ lè sọ wípé ìran ọmọ Yorùbá ò serious. Báwo la ṣe máa unite ara wa pẹ̀lú àwọn ẹranko? Bẹ́ẹ̀ mi ìmọ̀ àwọn tó pera wọn ní Haúsá Fúlàní, àwọn onítàn wèrè, àwọn ìtàn tó jẹ́ pé kò jẹ́ kí ọmọ bá lọ́wọ́ wọn, òun ló ń rọ́ sórí. Bẹ́ẹ̀ àwọn Mùsùlùmí gan ti ń deny wọn pé àwọn eléyìí ò kì í ṣe Mùsùlùmí, pé apànìyàn ni wọ́n, àwọn eléyìí ò kì í kírun. Bẹ́ẹ̀ akúkú fàsìkò yìí gbàdúrà pé ìran Yorùbá kò ní parun láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni a máa dé ilẹ̀ ìlérí wa, Yorùbá Nation, no retreat, no surrender, Oòduà Nation, òun ló lè ṣe é tó. Àwa ní ìjọba lọ lórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàrá yẹ pé Yorùbá Nation is the only solution. Láfin kí n pé God bless Yorùbá Nation. Ọlọ́run àbùkù orílẹ̀-èdè wa ó dàbọ̀.